Ah, mo tún dé, mo tún dé. Good news ni mo mú wá ní ọ̀tẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, good news òun ni mo mú wá ní ọ̀tẹ̀ yìí. Ẹni ṣáwò lórí ọ̀rọ̀ Mohbad ni o, lórí ọ̀rọ̀ Mohbad. Good news òun ni mo mú wá ní ọ̀tẹ̀ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí kó go viral, kí good news yìí kó lè kan gbogbo àwa olólùfẹ́ Mohbad, kó lè kan gbogbo àwa tá a wá justice fún Mohbad. Òun ìfẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, ẹ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ follow mi bumper to bumper, kí gbogbo good news tí mò ń release yìí kó lè máa tẹ gbogbo wa lọ́wọ́. Ẹ follow mi bumper to bumper lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Kẹ́ ẹ dẹ̀ tún subscribe lórí YouTube, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV bákan náà lórí YouTube. Ẹ subscribe, kò ná yín ní nǹkan kan yín lólùfẹ́ mi, kẹ́ẹ̀kan tẹ button yẹn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń subscribe, gbogbo yín ni mo rí o, gbogbo yín ni mo dẹ̀ ń ṣàdúrà fún. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ lọ subscribe lórí YouTube, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, gbogbo yín ni mo ti rí, gbogbo yín dẹ̀ ni mo ń ṣàdúrà fún. Gbogbo wa dẹ̀ ni justice for Mohbad yìí ló máa ṣojú ẹ̀ lágbára Ọlọ́run. Good news tí mo mú wá náà ni wípé mo gbọ́ information pé láti ẹnu baba Mohbad, baba Mohbad ní lady kan pe àwọn láti UK. Wọn náà dẹ̀ gbé aago. "Kí ni mo lè ṣe fún ẹ o?" Ló bá ní pẹ́pẹ́ sí o, òun bímọ fún Mohbad. Ṣé ẹ rí i pé good news ni? Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ẹ rí i pé good news ni? Ẹlẹ́dàá Mohbad ò sùn. Ọlọ́run, Ọlọ́run, ẹlẹ́dàá bọ̀bọ́ yìí ò sùn. Ah, Mohbad, káre, káre, má sùn, má sùn títí a fi máa gba justice fún ẹ. Má sùn. Ṣé pé ẹlẹ́dàá Mohbad ò sùn? So alábàbá ní ó bímọ fún Mohbad, ó níyẹn, ó bímọ fún Mohbad, ó níyẹn. Ok, tó bá yẹ pé lóòótọ́ ni ó bímọ fún Mohbad, tí ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ Mohbad, ok, gbé ọmọ wálé, jẹ́ ká run DNA fọmọ. Tí DNA bá sọ wípé ọmọ tó bí yìí o, ọmọ Alọ́ba ni, á ti parí. You are welcome to our family. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ, àníkẹ́ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ kó go viral. Mo fẹ́ kó dé ọ̀dọ̀ Alọ́ba family, torí message wà nínú fídíò yìí tí mo fẹ́ pass fún Alọ́ba fún ara wọn. Ẹ jẹ́ kó go viral, kó dé ọ̀dọ̀ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò yìí, ẹ bá mi share ẹ̀ kó dé ọ̀dọ̀ Alọ́ba, torí message wà ń bẹ̀ tí mo fẹ́ pass sí Alọ́ba fún ara wọn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bàbá bá ní okay o, gbọ́ ọmọ wálé, ká run DNA fún ọmọ. Tá a bá ti run DNA fún ọmọ, tó bá jẹ́ pé ọmọ Alọ́ba ni, you are welcome to our family. Kí ni bàbá Mohbad sọ bẹ́ẹ̀ fún àwọn ọ̀tá Mohbad? Wọ́n bá ní kí bàbá fòkù kò ní ṣe o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọn bàbá ní bàbá ní èpè. Kí ló dé ẹ? Kí ló dé ẹ ṣe jogun omi? Ẹ jogun omi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀tá Mohbad, ẹ jẹ́ kó gun omi. Ẹ ṣe é pẹ́lẹ́dà ọmọ yẹn ò sùn. Àwọn àgbà ló bọ̀, wọ́n ní bínú bá kú, àfẹrù bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rọ́pò. Ọmọ ni Mohbad ti fi rọ́pò yìí. Àbí asábẹ́ Wùnmí títí títí kó lọ ṣe DNA Liam, ó kọ̀, ó lóun ò ní ṣe. Gbogbo ẹ̀yin supporter ẹ̀, ẹ back ẹ̀, ẹni kó má ṣe. Pẹ̀lú bí ẹ̀ ṣe ṣe náà, ṣàṣírí òtù, àṣírí tú. Kẹ́ bá mọ̀ pé ẹlẹ́dàá Mohbad ò sùn, àṣírí tú. Ẹ̀yin yìí kan náà tẹ́ wá tún gbọ́ wípé Mohbad lọ́mọ níta, ẹ ti rí pé ọmọ yẹn jẹ́ challenges fún yín. Ẹ ti rí pé ah, ọ̀nà wo la tún fẹ́ gbé gbà? Ọmọ tí Mohbad bí síta yìí, challenges ló máa jẹ́ fún wa o. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé bàbá ní bàbá ṣépè. Kò yẹ kó gbé call ẹ̀, kò yẹ kó allow ẹ̀, kò yẹ kó bá sọ̀rọ̀. Ṣàbíamọ lẹ́yìn yìí ṣá? Yà yà ẹ yà yà yà, ṣàbíamọ lẹ́yìn yìí ṣá? Because tí ẹ bá jẹ́ àbíamọ ni, irú ìjà tẹ́ ń bá bàbá Mohbad jà yẹn, ẹ níjà. Èpè tẹ́ ń ṣe bàbá Mohbad yẹn, ẹ níṣẹ́ fún. Orí Alọ́ba ò kì í ṣe orí èpè. Gbogbo ìjà tó bá dẹ̀ wù kẹ́ máa bàjà, Alọ́ba ló máa borí gbogbo yín. Ẹ continue, ẹ máa jà nìṣó. Ṣé ẹ ti gbọ́?
Abiamọ ni Alọ́ba, abiamọ òun ni Alọ́ba. Kò dẹ̀ sí abiamọ gidi tó máa gbọ́ wípé ọmọ òun jáde láyé, ó wá gbọ́ ìpè láti ta pé, "Ah, ọmọ yín tó jáde láyé o, mo máa bímọ fún un." Abiamọ wo ló máa gbọ́wọ́ ẹ̀ tí inú ò ní dùn? Abiamọ wo ló máa gbọ́wọ́ ẹ̀ tí ò ní kọ́kọ́ welcome rẹ̀ ní bẹ́ẹ̀ nà? Gbogbo kómìdè kómí á sì kọ́kọ́ welcome rẹ̀ ní bẹ́ẹ̀ nà. Wọ́n wá bẹ̀rẹ̀ investigation pé ṣọmọ yìí o, ṣọmọ wa ní lóòótọ́ o, àbí ọmọ wa kọ́ o? Ẹ̀yin wá ní kò yẹ kó tiẹ̀ listen, kò yẹ kó tiẹ̀ dá ọmọ yẹn lóhùn, kò yẹ kó tiẹ̀ pick call ọmọ yẹn. Níbo náà ti ń ṣerú ẹ̀? Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ní family titi yín, ṣé ẹ máa ta ọmọ yẹn dànù? Ẹ máa sọ pé ẹ fẹ́ rí? Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń ṣe gbogbo kìíní náà kò kọjá torí ogún, torí ogún náà ni. Ẹni tó jogún ò dàbí ẹni tó gún gbé e. Àwọn bàbá ló máa ń sọ bẹ́ẹ̀, ẹni tó jogún kò dàbí ẹni tó gún gbé. Ẹni tó logún ti ń bọ̀, ó ti ń bọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Èmi gbà ládùúrà personally, mo gbà ládùúrà personally, gbogbo àsìkò kásìkò, gbogbo ìgbàkigbà tí ọmọ yẹn bá ṣe tán láti gbé ọmọ wálé láti wá ṣe DNA test, mo gbà ládùúrà kọ́ ọmọ yẹn jẹ́ ọmọ Alọ́ba. Mo dẹ̀ mọ̀ wípé bí mo ṣe gbà ládùúrà yìí, àwọn alálẹ̀ Yorùbá wọ́n á fi àṣẹ sí i. Ọmọ yẹn máa jẹ́ ọmọ Alọ́ba, ẹ̀jẹ̀ yẹn máa jẹ́ ẹ̀jẹ̀ Alọ́ba, torí pé kí ni? Tó bá ti lè jẹ́ ẹ̀jẹ̀ Alọ́ba, ó ti di ìtùnú fún bàbá Mohbad, ó ti di ayọ̀ fún bàbá Mohbad, ó ti di ẹ̀rín fún bàbá Mohbad. At least ọmọ kú, ọmọ kù. Iná Mohbad tó kú, ó ti fẹ́ rú bojú. Ọ̀gẹ̀dẹ̀ Mohbad tó wó lulẹ̀, ó ti fọmọ rọ́pò. Bí Mohbad ò bá sí nílé mọ́, àdí tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Ọmọ ẹ̀ á continue láti máa yan àdí yẹn lọ. Òwe ni o, òwe ni o. Inú tèmi dùn fún Alọ́ba, fún good news tí mo gbọ́ yìí. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, kó dé ọ̀dọ̀ Alọ́ba, torí message tí mo fẹ́ pass fún Alọ́ba. Ẹ follow mi ní YouTube, bumper to bumper. Ẹ follow mi, Ẹlẹ́yẹlé Global TV. Ẹ follow mi, so because more good news still on the way, so kí n lè máa pump ẹ̀ fún yín, kẹ́ ẹ lè máa gbọ́ new good good news, new latest, new release, kẹ́ ẹ lè máa gbọ́. Ẹ follow mi ní Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ follow mi bumper to bumper. Ẹ lọ sórí YouTube, Ẹlẹ́yẹlé Global TV bákan náà, ẹ subscribe. Ẹ jọ, kò ná yín ní nǹkan kan, kò ná yín ní nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, gbogbo yín ni mo ti rí, gbogbo yín dẹ̀ ni mo dẹ̀ ń ṣàdúrà fún. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ṣe ń support mi yẹn, Ọlọ́run á máa support gbogbo yín, àti ibi tẹ́ ẹ mọ̀ àti ibi tẹ́ ẹ mọ̀. Ọlọ́run á máa support gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tí subscribe náà, Ọlọ́run á support gbogbo yín náà. But ẹ lọ subscribe báyìí kẹ́ ẹ lè máa gbọ́ good news, new release, latest one. Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, ẹ subscribe. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. So bí baba Mohbad ṣe welcome ọmọ yẹn, inú ti ń bí àwọn ọ̀tá Mohbad, tínú yẹn dẹ̀ máa bí wọn náà ni, tí ò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Baba Mohbad, message tí mo wá sọ pé mo fẹ́ pass fún yín òun leléyìí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, torí ẹ̀ mo ṣe ní kó bá mi share fídíò yìí kó go viral, kó lè dé ọ̀dọ̀ yín. Tẹ́ ẹ bá ti wo fídíò yìí, ẹ make sure pé ẹ wo fídíò yìí dópin. Ṣẹ́rí message tí mo fẹ́ pass fún bàbá Mohbad ni wípé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Wọ́n ní tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni o. Ẹ̀yìn kulé dẹ̀ ní ọ̀tá wà. Ṣé ẹ ráwọn aṣe nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ wọn, inú ilé làjọ ń gbé o. Gbogbo ìgbàkigbà tó wù kí ọmọ yẹn lè máa bọ̀ wá sí Naija láti wá run DNA test yẹn, ẹ jọ̀ọ́, ẹ má disclose identity ọmọ yẹn fún anybody. Ẹ má sọ time àti àkókò àti ìgbà tó ń bọ̀. Ẹ jọ̀ọ́, hotel tó bá dẹ̀ máa dé sí, ẹ má jẹ́ kí anybody mọ̀ bẹ́ẹ̀ àyàfi ẹ̀yin nìkan, títí ọmọ yẹn máa fi wá.
Ẹ má sọ̀rọ̀ ẹ̀ fún anybody ìgbà tó ń bọ̀, títí ẹ máa fi parí DNA, títí ó máa fi padà. Ẹ má jẹ́ kí anybody mọ̀. Ẹ̀yìn kùlé lọ̀tá wà o, inú ilé la ṣe ní gbé o. Gbogbo àwọn tó ti ń bú yín, tó ti ń bá yín jà yẹn, ẹ tí ì mọ plan wọn again ni o. Àwọn tó rán Mohbad lọ síbi tó lọ, kò ná wọn ní nǹkan kan láti dí pẹ̀lú ọmọ yẹn náà. Tó bá mọ àsìkò tó ń bọ̀ àti ìgbà tó ń bọ̀ àti hòtẹ́ẹ̀lì tó máa dé sí, kò ná wọn ní nǹkan kan láti bà ìrìnàjò yẹn jẹ́ o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, bàbá Mohbad, ẹ má disclose identity ọmọ yẹn fún anybody. Message direct fún yín ni, bàbá Mohbad. Gbogbo àwọn èèyàn ti mọ̀ ń sìn pé Mohbad lọ́mọ ń ta ẹ̀ẹ́dẹ̀mẹ́ tó wọ́n máa plan evil against ọmọ yẹn, torí èmi dẹ̀ gbàládùn gbogbo gbàtọ́ ọmọ yẹn bá dé, tó bá rán ní DNA test, ọmọ yẹn máa jẹ́ Alọ́ba lágbára Ọlọ́run. Tó bá ti wá jẹ́ Alọ́ba, ẹ jọ, ẹ bá mi fún ní àwọn orúkọ ìkó, no matter orúkọ tó bá ti fún látẹ̀yìnwá tí ìyá ẹ̀ bá ti fún, ẹ bá mi fún ní àwọn orúkọ yìí. Ẹ bá mi fún ní Ayọ̀míkún, Ọpẹ́ mi pọ̀ sí, Ọlọ́run jù wọ́n lọ, ọmọ Alọ́ba. Ẹ jọ, ẹ bá mi fún lórúkọ yẹn. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ọwọ́ yín tẹ́ ń tìbàpò, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń wo program yìí, kò ní kàn sálẹ̀ àpò. Àbùdíntolókun, àbùdíntolọ́sà, owó ò ní tán lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni àṣẹ Èdùmàrè. I love you all. Ẹ̀yin olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ ṣé gan. Ẹ tún lọ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, kẹ́ ẹ dẹ̀ follow mi lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV bákan náà. Ire o. More information is on the way. Thank you guys. Bye.